Yéè!
Aya mi ọjà òrìrì níbo ló ń lọ? Tó kù wọ nìkan mọ́ mi nínú ìṣòro.
Àwọn àgbà bọ̀, wọ́n ní kò sí bí okùn ṣe lè gùn títí kó má ní ibi a ti fà á wá. Iṣẹ́ tíátà èyí tó wá di iṣẹ́ ajé tí ọ̀pọ̀lọpọ̀ fi ń rí ọwọ́ mú lọ sẹ́nu lónìí ló jẹ́ akitiyan àti ìlàkàkà àwọn àgbà onítíátà kan tí wọ́n lànà iṣẹ́ náà láàrin bí ọdún 1940 sí ọdún 1980. Kó tilẹ̀ tó di ọdún 1940 ní ìran Yorùbá ti ń ṣe egúngún, gẹ̀lẹ̀dẹ́, ẹ̀yọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo eléyìí ń tọ́ka sí wípé iṣẹ́ tíátà ti wà nínú ẹ̀jẹ̀ ẹ̀yà Yorùbá láti ọjọ́ tó ti pẹ́. A kò sì lè kó ipa ọ̀làjú èyí tí ẹ̀sìn Kìrìsìtẹ́nì mú wá kéré nínú ìtànkálẹ̀ iṣẹ́ tíátà ní Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà àti olùlànà iṣẹ́ tíátà bíi Hubert Ògúndé, Kọ́lá Ògúnmọ́lá, Dúró Ládìípọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló jẹ́ wípé ilé ìjọsìn ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà kó tó wá di tó dà mọ́ wọn lọ́wọ́. Díẹ̀ lára àwọn olùlànà iṣẹ́ tíátà tí wọ́n dá ẹgbẹ́ tíátà sílẹ̀ nígbà náà ni Hubert Ògúndé, Kọ́lá Ògúnmọ́lá, Dúró Ládìípọ̀, Oyin Adéjọbí, Moses Adéjùmọ̀ Bàbá Sàlá, Akin Ògúngbè, Moses Omilani Egunlétí, Adé Afọláyan Adelove, Ìṣọ̀lá Ògúnṣọlá, Aisho Pẹpẹ, Àyìnlá Olúmẹ̀gbọ́n, Jimoh Aliu, Bàbá Mèrò, Òṣùmàrè Theatre Group, Ọlá Ọmọnìtàn Theatre, Olùbùkún Theatre àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká máa wá mú àwọn akọni olùlànà iṣẹ́ tíátà yìí níkọ̀ọ̀kan, ká sì máa sọ ipa tí kálukú wọn kó nínú ìdàgbàsókè iṣẹ́ tíátà àti sinimá ní Nàìjíríà. Ẹ máa bá wa ká lọ. Ẹni tí a kọ́kọ́ rántí nínú àwọn olùlànà iṣẹ́ tíátà nílẹ̀ Yorùbá ni Chief Hubert Ògúndé, ẹni tí gbogbo ayé gbà gẹ́gẹ́ bí Father of Nigerian Theatre. Bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn kan ń sọ wípé bàbá kan tí wọ́n ń pè ní Onímọ̀lẹ̀, ìyẹn Onímọ̀lẹ̀ Theatre, ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà síwájú Hubert Ògúndé. Àmọ́ síbẹ̀ o, Hubert Ògúndé ni ẹni tí gbogbo ènìyàn gbà gẹ́gẹ́ bí aṣíwájú nínú iṣẹ́ tíátà ní Nàìjíríà. Ògúndé ló kọ́kọ́ dá ẹgbẹ́ tíátà àkọ́kọ́ sílẹ̀ ní Nàìjíríà, ìyẹn The African Music Research Party lọ́dún 1945, tí ó sì yí padà sí Ògúndé Theatre lọ́dún 1960. Hubert Ògúndé àti àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ a máa ti ìlú dé ìlú, ti ìletò dé ìletò, láti ilé ẹ̀kọ́ kan sí òmíràn láti máa dá àwọn ènìyàn lárayá pẹ̀lú orin, ìlù, ijó, idán àti eré orí ìtàgé. Aláìníkanṣe, ọ̀lẹ, olè, onínàbì ní ọ̀pọ̀lọpọ̀ máa ń pe àwọn onítíátà nígbà náà. Bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn kan mọ rírì wọn nígbà tí ọ̀làjú dé, eré tíátà kúrò ní orí ìtàgé, ó di ohun tí wọ́n ń yà pẹ̀lú celluloid. Àmọ́ ìlú òyìnbó ni wọ́n máa ń gbé e lọ láti lọ fọ̀ ọ́ kó tó di ohun tí wọ́n máa gbé padà wá sí Nàìjíríà tí wọ́n á máa gbé káàkiri ilé sinimá láti ṣe àfihàn rẹ̀, kó tó ṣẹ̀ṣẹ̀ wá di eré orí tẹlifíṣàn ọlọ́sẹ̀ọ̀sẹ̀ àti àgbéléwò. Ipa Hubert Ògúndé kò láfijọ́ o tá a bá ń sọ nínú ìdàgbàsókè iṣẹ́ tíátà. Lára àwọn eré ìtàgé rẹ̀ ní Garden of Eden, Throne of God, King Solomon, Beggar's Love, Stingy Father, Envious Spouse àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn fíìmù tó ṣe ní Ayé, Jáyésinmi, Àròpin Tènìyàn, Àyànmọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹsẹ̀ kì í gba èrò níbikíbi tó bá ti ń ṣe àfihàn, bó ṣe sinimá ni, ilé ìjọsìn, ilé ẹ̀kọ́ tàbí gbọ̀ngàn ìlú. Bí wọ́n ṣe ń wọlé náà ni wọ́n á máa já tíkẹ́ẹ̀tì tí ìdùnnú á sì máa ṣubú lu ayọ̀.
Fọwọ́ kàn wọ́n o, yóò máa bẹ̀rẹ̀ sí ní nà mí lójoojúmọ́ yìí lọ.
A kò sì lè gbàgbé ipa takuntakun olóògbé Dúródọlá Timothy Ládìpọ̀, ẹni tí gbogbo ayé mọ̀ sí Dúró Ládìípọ̀. Lára àwọn ẹni àkọ́kọ́ tí wọ́n tan iṣẹ́ tíátà kálẹ̀ nílẹ̀ Yorùbá àti ní Nàìjíríà lápapọ̀ ní Dúró Ládìípọ̀. December 18, 1926 ni wọ́n bí bàbá náà. Tilẹ̀ jẹ́ wípé àwọn kan sọ wípé 1931 ni. Iṣẹ́ rẹ̀ tí ó gbajúgbajà jùlọ ní Ọba Kòso, èyí tó dá lórí ìtàn Aláàfin Ṣàngó ti ìlú Ọ̀yọ́ tó padà wá di òrìṣà.
Dúró Ládìípọ̀ kó ipa Ṣàngó náà lọ́nà tó jọjú. Bí wọ́n bá ń ṣe àfihàn rẹ̀, bó ṣe ń yọ iná lójú la máa yọ iná lẹ́nu pẹ̀lú èéfín gẹ́gẹ́ bí Ṣàngó ṣe ń ṣe nígbà ayé rẹ̀. Èyí jọ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lójú púpọ̀ lásìkò náà, tí wọ́n sì lù ú lọ́gọ ẹnu káàkiri gbogbo àgbáyé wípé iṣẹ́ takuntakun ló ṣe. Pàápàá àfihàn eré náà tí wọ́n ṣe ní Commonwealth Arts Festival ní Berlin lọ́dún 1965. Ọmọ ìlú Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun ní Dúró Ládìípọ̀. Ó gbé díẹ̀ nílùú Ìbàdàn níbi tó ti darapọ̀ mọ́ àwọn kan tí wọ́n gbé ẹgbẹ́ tíátà Mbari Mbayọ̀ kalẹ̀ kó tó dá tirẹ̀ gangan sílẹ̀ lọ́dún 1961. Yàtọ̀ sí Ọba Kòso èyí tó gbajúgbajà, Dúró Ládìípọ̀ tún ṣe Ọbáwàjà àti Mọ́remí. Òun náà ló ṣe Sùúrù Bàbá Ìwà, Tanímọ̀wọ́ Ikú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó sì ṣe Bòdè Wáàsímì fún ilé-iṣẹ́ tẹlifíṣàn NTA nílùú Ìbàdàn. Ọ̀kan lára àwọn ìyàwó rẹ̀ pàápàá jẹ́ ìlúmọ̀ọ́ká àgbà òṣèré, ìyẹn Abíọ́dún Dúró Ládìípọ̀. Bírọ́ ni bóòtọ́, wọ́n ní lọ́jọ́ tí Dúró Ládìípọ̀ kú, ìyẹn March 11, 1978, òjò àrọ̀ọ̀rọ̀dá kan rọ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pẹ̀lú àrá àti mọ̀nàmọ́ná èyí tó ń fi ipa Dúró Ládìípọ̀ hàn gẹ́gẹ́ bó ṣe máa ń kó nínú Ṣàngó nígbà ayé rẹ̀.
Aya mi ọjà oríire níbo ló ń lọ? Tó kù wọ nìkan mọ́ mi nínú ìṣòro, ó tún wá fẹ́ fi mí sílẹ̀ lọ.
Lára àwọn olùlànà iṣẹ́ tíátà tó mú àwàdà wọnú tíátà ni olóògbé Moses Ọláìyá Adéjùmọ̀, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Bàbá Sàlá. Ipa ribiribi tí Bàbá Sàlá kó nínú ìtànkálẹ̀ iṣẹ́ tíátà kò láfijọ́ o. Òun la lè sọ wípé ó lànà àwàdà nínú iṣẹ́ tíátà. May 18, 1936 ni wọ́n bí Bàbá Sàlá, àmọ́ àwọn kan sọ wípé 1937 ni. Ó sì kú ní October 7 ọdún 2018. Ọmọ Iléṣà ni òun pẹ̀lú àwọn bíi Hubert Ògúndé, Kọ́lá Ògúnmọ́lá, Oyin Adéjọbí àti Dúró Ládìípọ̀ wà lára àwọn olùlànà iṣẹ́ tíátà ní Nàìjíríà. Orin jùjú la gbọ́ wípé Bàbá Sàlá fi bẹ̀rẹ̀, tí Sunny Adé sì wà lára àwọn ọmọ iṣẹ́ rẹ̀ lásìkò náà. Lẹ́yìn náà ló dá ẹgbẹ́ tíátà sílẹ̀ pẹ̀lú àwòkọ́ṣe Hubert Ògúndé àti Dúró Ládìípọ̀. Òun ló dá ẹgbẹ́ tíátà Aláwàdà Group sílẹ̀. Nígbà tó di ọdún 1965, Aláwàdà Group Bàbá Sàlá ti di ìlú mọ̀ọ́ká, pàápàá lórí Western Nigerian Television WNTV, níbi tí wọ́n ti máa ń ṣe àfihàn eré ọlọ́sẹ̀ọ̀sẹ̀ wọn. Nígbà tó dọdún 1982, Moses Ọláìyá Bàbá Sàlá ṣe sinimá àràgbá yamuyamu kan tó pè ní Ọ̀rúnmòoru, èyí tí Ọlá Balógun darí rẹ̀. Ọ̀rúnmòoru jẹ́ ìtẹ́wọ́gbà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Àmọ́ àwọn alágbèédá tí wọ́n ṣe ayédèrú rẹ̀ ni kò jẹ́ kí bàbá náà rí owó, tí èyí sì di gbèsè sí i lọ́rùn. Àmọ́ ẹṣin kì í dáni ká má tún gùn. Bàbá Sàlá tún ṣe ààrẹ àgbáyé lọ́dún 1983. Bákan náà ló ṣe Mọ́ṣẹ́bọ́lá Tán, Ọbẹ̀ Gbóná, Àgbà Man, Àná Gómìnà, Tòkunbọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. October ọdún 2018 ni Bàbá Sàlá jáde láyé látàrí àìsàn ráńpẹ́.
Nígbà wọn bá fọ́ yìí wọ́n lẹ̀ ní ìṣèyí ọmọ pé owó ń bẹ.
A kò sì lè sọ̀rọ̀ nípa ìdásílẹ̀ iṣẹ́ tíátà nílẹ̀ Yorùbá àti lórílẹ̀‐èdè Nàìjíríà ká má dárúkọ Adéyẹmí Josiah Afọláyan tí gbogbo ayé mọ̀ sí Adelove. Ah, arẹwà ọkùnrin gbáà ni. Ọdún 1940 ni wọ́n bí i, ó sì kú ní 1996 lẹ́ni ọdún 55, 55. Òṣèré ni, olùdarí eré sì ni pẹ̀lú. Láàrin ọdún 1964 sí ọdún 1966, òkìkí Adelove tàn káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, pàápàá fún àwọn sinimá bíi Àjàní Ògún, Ìjà Òmìnira àti Taxi Driver. Ìpínlẹ̀ Kwara ni wọ́n ti bí i. Òun ni ẹ̀gbọ́n Tóyìn Afọláyan, ìyẹn Lọlá Ìdíjẹ́, tí òun náà jẹ́ ìlúmọ̀ọ́ká òṣèré. Òun ló sì bí àwọn ìlúmọ̀ọ́ká òṣèré bíi Kúnlé Afọláyan, Gabriel Afọláyan, Mojí Afọláyan aya Òjòpágogo àti Àrẹ̀mú Afọláyan. Ipa mánigbàgbé ní Adelove kó nínú ìtànkálẹ̀ eré tíátà nílẹ̀ Yorùbá. Ó ti fìgbà kan wà pẹ̀lú Moses Ọláìyá lọ́dún 1966 kó tó dá ẹgbẹ́ tíátà tirẹ̀ sílẹ̀ lọ́dún 1971. Ó kópa nínú Àjàní Ògún.
Láti ọwọ́ Ọlá Balógun lọ́dún 1976 kó tó ṣe sinimá tirẹ̀ gangan, ìyẹn Ìjà Òmìnira, èyí tó láàmìlaaka púpọ̀. A kò sì lè gbàgbé ipa rẹ̀ nínú Ìjà Orogún, Ìyániwúrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun náà ló ṣe sinimá Kádàrá. Kí Ọlọ́run fi ọ̀run kẹ́ àwọn àgbààgbà olùlànà iṣẹ́ tíátà wọ̀nyí o. Àmín.
Èwo lẹ wá fẹ́ báyìí o?
Òmìnira àbí ẹ̀yẹ nìyàn.
Òmìnira. Bó bá rí bẹ́ẹ̀, èmi Olúmọkò, mo fún yín ní òmìnira.
Òmìnira wá dé o.
Òmìnira.